Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé mo wà lọ́ṣogbo, mo wà ní zone 11 ní police, one of the police station. Mo wá honour invitation, the invite concerning Ọláọ̀rẹ́ Taiwo allegation. So I'm here now. I'm as a patriotic citizen of Nigeria. Mo wá honour invitation tèmi. So I will update you later. If you don't hear from me in the next 2 hours, then know that no, nothing will happen. Don't let me say anything because I am not a criminal. Love you. Take care.
Máa ẹ̀ bá rẹ̀.
So, yeah. People can be
Wàá ti gbá yẹn jáde.
So àti lọ àti dé o, ẹ̀yin èèyàn mi, etí tó gbà lọ gbọ́dọ̀ gbà bọ̀. Ẹ̀kọ́ kan ni mo kọ́ ní station lénìí. Ṣé mo pé mo ti máa ń sọ fún yín nínú post mi ti pẹ́ ẹ ní kí n má máa support ọlọ́pàá. Ọ̀rẹ́ aráàlú lọ́lọ́pàá, ọ̀rẹ́ ọ̀daràn lọ́lọ́pàá ò kì í ṣe. Tó o bá kí ń ṣọ̀daràn, tó o bá jẹ́ ẹni tó fẹ́ fọwọ́ lọ lágbá lójú, ọ̀rẹ́ ọlọ́pàá ni ẹ́ o. Ọlọ́pàá ràn ẹ́ lọ́wọ́ láì gbà kọ́bọ̀. Àti débẹ̀ o, and to my surprise, àwọn the bully and the hunter will surely be made known láàárín the two parties. Àwọn mo ti ṣàlàyé tẹnu mi, ṣùgbọ́n lórí eléyìí tá a ti kúrò station yìí, Òṣogbo mo wà. Ẹ̀yin náà lẹ́kùn pèmí wá sí Òṣogbo. Mo wá ń lọ báyìí. Gbogbo ohun tí mo fi ẹnu ara mi sọ wípé ìmọ́lẹ̀ ń ṣe, wàláhì ń débẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní secretariat, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́fíìsì ìjọba, gbogbo Mẹ́wàáláká ti wà ní Òṣogbo ìndí ọ́fíìsì yẹn. Ẹ mọ̀ dé, ẹ mọ̀ sílẹ̀kùn. Èmi ò ṣe protocol kankan. Àwọn aráàlú ló rán mi. Mo fẹ́ rí iṣẹ́ tí ìmọ́lẹ̀ ń ṣe, mo dẹ̀ fẹ́ fi hàn. Ẹ ṣílẹ̀kùn, ọmọ ìjọba ni mí, aráàlú mi ni mí. Ẹ mọ̀ sílẹ̀kùn. Àti ẹ̀sẹ̀ àti kọmíṣánná, ọmọ yín ti dé, ọmọ Ọ̀ṣun ní mèrè. Let's go there. Stay tuned.